Kemi Olunloyo, Saturday, 9th of October, 2019. Time is 11 p.m. at night. This is the time when I get to really do my videos and really do speak out my mind. This is part 4 of my docu-series on my life's biography. The Pain is Too Much. A lot of you watched part 1, 2, and 3. And some of you wonder, oh my God, did this really happen to me? Some people say, oh gosh, this is your mother. You can't bring this to social media. Others say, forgive your mom. Guys, this is not something you forgive or forget. If you've forgiven your mom 1 million times, you want to do it another one time? Mm-mm. Like I said, I left Ibadan because Ibadan people treated me bad. They never recognized me, invited me to anything. I was just sitting there useless, working, working, and some of my work just didn't get anywhere anymore. I got arrested. There were evil forces around me. And what forces were around me? Evil. And it was my own family. Ó dẹ̀ ní nǹkan tí mo ṣe ń sọ Yorùbá. There's a reason why most of this docuseries is in Yoruba. Because somebody's watching and the person doesn't speak English. That's all they speak, Yoruba. And they need to watch it. Well, Saturday night again in Lagos. Beautiful night, but no light anywhere. The national grid has collapsed. But I have light because I'm in a service department. If anybody told me I'd be here today, I wouldn't think so. Let me tell my story. Let me heal. I'm already healing. I'm healing from prison, and I'm healing for the torment my own family put me through. Everybody, especially Funke Olunloyo, my sister. She used to be Funke Omitowoju, the former special advisor to the governor, former Governor Ajimobi. People see them on the outside, but they don't know what's in the inside. A very wicked girl since we were young. Occult, witchcraft, dark life, and they present themselves like, oh, they're the best, they're this, they're that. Funke is a witch. I'm enjoying this pillow that Blessing Okoro gave me. Blessing CEO. She printed my picture on the big side and the little side. Ẹ jẹ́ ká continue. In part 4, mo sọ fún yín pé mo já wọnú yàrá mọ́mì. Mo dẹ̀ bá dressing table full of juju. Yes. Funke's house girl, Janet. Ọmọ olórí burúkú kan tó gbé wá látàkọ ìbọn. Wọ́n ti lé lọ o. According to mommy, wọ́n ló try láti poison àwọn pẹ̀lú another house girl. Àwọn á lé gbogbo wọn lọ. Ó padà wá. A year later or 2 years later, wọ́n gbà padà. Òun ló tọ́jú àwọn ọmọ Funke. Àwọn yẹn ti dàgbà sí in their 20s. Janet lórúkọ ẹ̀. Some of you know Janet. How she broke my finger in 2014. A mere house girl, servant. Funke gave her power. Wọ́n ṣoògùn wọn fún ní power. Janet then tó máa gé mi ní, tó máa break finger mi, tó máa sọ̀rọ̀ back to me. Àwọn máa lè gbogbo. Àwọn olórí burúkú jàtijàti. Wọ́n nà mí o. Wọ́n kó aṣọ mi. Màá máa fọṣọ níta, màá lọ sókè, màá lọ ṣe nǹkan, màá padà, aṣọ ti lọ. Everything disappearing. Pátá mi ti lọ lórí wáyà. Handkerchief mi ti lọ lórí wáyà. Everything. Wọ́n lọ fi ń ṣoògùn. Gbogbo yín ni mo ká mọ́. Mọ́mì, ìtẹ́ ṣe fáwọn ọmọ mi yẹn. Wọ́n máa ń sọ pé ọmọ náà máa ṣe fún yín. Òun ló ṣe yín sìn. Ṣé àwọn tèmi, ọmọ tèmi máa ṣe fèmí? I have 3 children, 33 soon, 28 soon, and 19 soon. Let me just say 33, 28, and 19. Because we're in November now. 2 of my kids were born this month. My mother has been into major witchcraft since we were growing up, and she lied on my grandmother throughout. It was her.
A locket that looked like a family tree where you can put photographs of people in there had all the photos of her grandchildren. Every single person's child was on there. Suddenly, I discovered my children's pictures were not there anymore. I didn't really pay attention well until that day tí mo wọnú yàrá yín, mummy. Tí mo bá fọ́tò àwọn ọmọ mi lórí dressing table yín. Tẹ́ ti jùnú, tẹ́ wá gbẹ́bọ sí dressing table yín. Tẹ́ gbẹ́bọ sí dressing table yín. Charms lóríṣiríṣi. Ìrírí ayé leléyìí o. Nǹkan tí mo rí ni mo sọ fún yín. Mi ò ní parọ́ fún yín. Wọ́n make me dàbí pé wèrè ni mí. Wọ́n tiẹ̀ fẹ́ sọ mí di wèrè gan ní mental hospital. Àbí mi ò lọ mental hospital ní Fúnkẹ́? Ṣé bó kọ́ sínú Premium Times? Ó ní mo ní mental issues, mental episodes. Tó ń sọ pé daddy ṣe lé, daddy ṣe yẹn. Tẹ́ fẹ́ kí èmi blame Ronke, ìyàwó daddy, pé òun ló kọ lẹ́tà. Ronke kọ́ ló kọ lẹ́tà, daddy ló ń kọ́ ló kọ lẹ́tà. Ìwọ ló kọ lẹ́tà, Fúnkẹ́, olórí burúkú, ọmọ àlè ọmọ. Ìwọ kọ lẹ́tà lórí letterhead daddy tí wọ́n gbé fún ẹ kí wọ́n lọ kọ lẹ́tà sí NEPA tí wọ́n ti sign sílẹ̀ fún ẹ. O ò dá padà láti fi hàn wọ́n nǹkan tó kọ. Ọ photocopy letterhead wá kọ tiẹ̀. Ó wá gbé lọ fún Premium Times. Ó rò pa ni, well, Premium Times àwọn máa gbé lọ́ọ̀yà tí wọ́n jáde. Daddy náà máa drag lọ sí court now. Kò sẹ́nìkan máa sanwó fún mi o. And Premium Times, you didn't do your job. You got that kind of letter. You're supposed to verify it. A high-ranking politician, 84 years old, writing a letter about his 50-something-year-old daughter. Sure, you put comments of favor, Funke. Everybody was yapping Daddy in the comments, and Daddy didn't write the letter. You were caught red-handed. And mommy, ẹ mọ̀ pé Fúnkẹ́ ló kọ lẹ́tà, ẹ wá máa sọ pé ha, Ronke ló kọ, kíní kan ló ṣe kíní kan, daddy ẹni, ẹ̀yin ẹ mọ̀ gbogbo ẹ̀ ńgbà yẹn, ẹ wá dákẹ́. Mummy, ẹ ka article Premium Times. Mummy, ẹ ka article Premium Times. Ẹ ka nǹkan tó ń kọ́ ń pa mi, ẹ fẹ́ kà, ẹ fẹ́ bá ní jẹ́ nítorí orí burúkú yín, orí burúkú yín lẹ fi mọ̀ pé ìbànújẹ́ ló wà nù ẹ̀. Fúnkẹ́ ló kọ, ẹ̀yin méjèèjì dẹ̀ collaborate láti kọ, ẹ wá fẹ́ parọ́ mọ́ Ronke, ìyàwó daddy kékeré, gbòǹ ló kọ. Mo wá get daddy on tape, wọ́n láwọn interview pẹ̀lú Premium Times. Nǹkan tó ń sọ fún Daniel náà nìyẹn, ó gbé che Daily Post reporter tó pè wọ́n. I never interviewed with Premium Times. Like I said, Premium Times ṣe wrong, but àwọn adé court ń tiwọn. Nígbà tẹ fa àwọn ọmọ mi ṣògùn, tẹ gbé jùjú sórí dressing table, tẹ máa ń sọ pé kéèyàn knock, kẹ́nìkan má já wọnú yàrá yín. Ẹ rò pé mi ò ní Ọlọ́run ló ṣe nà. Àwọn ọmọ tèmi wá sick at the same time. Oyinlade, his leg was almost, I don't know. Ọmọ jí ni, ó ní, "Mommy, my leg, my leg, my leg." Blood started flowing the other way. Wọ́n láti ṣe surgery fún ọmọ mi. The very same time, mo rí oldest son mi lórí Facebook nínú hospital. I've been admitted to the hospital. Asthma attack ńlá kan gbé nínú bus. Àwọn tó wà ní bus náà rush ẹ lọ sínú ambulance lọ hospital. And then Káyọ̀dé náà sick burúkú nìbàdàn. My children were sick at the same time because my mother had charms and removed their picture from all the grandchildren and had charms on her dressing table with my children's pictures in there. She wanted to kill them. Remember I told you that she had a snake at the door of my son's room. Ọmọ mi videotape mọ́ mi. Ẹ̀yin ò kàn mọ́ ni. Nígbà tẹ́ gbẹ́jọ́ wà ní 4 a.m. Ẹ rò pé mi ò kí ń rí tẹ́ máa ti dìde lóru, tẹ́ máa rìn kiri lóru, tẹ́ ń ṣàjẹyìn. Ẹ wá lọ wájú yàrá ẹ lọ gbẹ́jọ́ síbẹ̀. Ẹ wá ní kí Janet wá ṣe bí ó wá pé ejò ní 5:30. Báwo lè jò ṣe wọlé? Ṣé table ló gbà? Ejò tí ó wà nínú window ní Mọ̀lété almost 15 years ago. Tẹ́ sọ pé bàbá kápẹ́ńtà pa and he died 7 days later. Páyọ̀ bá mi náà fẹ́ kó pa. Pàlàjà ló gbé ejò yẹn síjọ́, alájà kan ló gbé síbẹ̀, ẹ̀yin lẹ gbé síbẹ̀, ẹ dẹ̀ fẹ́ pa ọmọ yín ni. Ẹ ráyọ̀ bá mi pa. Ṣé bó ti di pastor ní Redeem ní London, Jesus House? Ẹ rí pa. She lies on everybody. She has convinced everybody for a lifetime. And she has ruined and destroyed people. Nobody wants to talk to her again. Ẹ̀yin tẹ́ ń sọ pé ìyá ẹ má ṣe lé sí mummy yẹn, forgive. Wọ́n lè forgive eléyìí o, ìyá àjẹ́ lélẹ̀ o. Wọ́n lè forgive àjẹ́. My grandmother died, 103 years old. Bintu Tejumola Olunloyo. Yeah, she was into some kind of juju and witchcraft too. Well, of course, we were told to know that. My father did admit my grandmother was doing all this stuff because he wrote a letter to all of us in America on the day they actually excavated the house, okay, and called the chief imam and the chief archbishop to the house to see all the exhibits of what they found in my grandmother's room. It's no different from what they found in KJ's room.
She wanted my child to come and live in Molete. We were living in the Ikolaba house. Ẹ fẹ́ kí Káyọ̀dé wá gbé ní Mọ̀lété pẹ̀lú ẹ̀yìn àti daddy, kí daddy bá lè máa kọ́ mathematics since ó weak ní mathematics, ó poor. Daddy wọ́n ní kí wọ́n máa gbọ́mọ bọ̀. Daddy tán sick tán lè ṣe nǹkan kan. Mummy ṣe yàrá fọ́mọ everything. Yàrá t'Olúmídé náà sùn nìyẹn. Olúmídé ọmọ Rónkẹ́, the younger wife. Ibẹ̀ ní kejì náà sùn. Nígbà tí Fúnkẹ́ máa fi kọ́wọ́ mi tán àti jáde tí mo kúrò ní Ìkọlábà tí mo mú sí Mọ̀lété pẹ̀lú ọmọ mi. Driver ń gbọ́ ọmọ mi láti Mọ̀lété lọ sí Ìkọlábà. Ibẹ̀ ní school wà náà. Bá ti kúrò ní school, wọ́n á lọ gbé ní school. Inú yàrá yẹn ni mò ń sùn pẹ̀lú ọmọ mi. 2015 election bá dé. Daddy bá rán àwọn thug wọnú ilé kó wọ́n lé everybody jáde. Yes, my father sent thugs to the house. 45 men. They crashed into our house, cut all the doors open, everything. You guys know about that now. That one's on my SoundCloud. That one is on Daddy Dearest. My father is still denying till today that he didn't send anybody. We all know he did. He wanted my mother out of that house in Molete, and he'll do anything to do to get rid of her. The same thing he did in Molete is basically the same thing that happened in Ikolaba. And one of them had to concoct an armed robbery, a fake armed robbery, which the police commissioner should arrest them all for. Ẹ̀ ń jà nítorí ilé, ẹ̀ ń jà nítorí property òṣì, property tán ti rig pẹ̀lú ogun. At the end of the day, after the armed robbery of Ikolaba on June 14th, I went to Molete. The house is abandoned. It can't be lived. It's not livable anymore. I just decided to visit my son's room. Nǹkan tán fi hàn mí tí mo rí inú yàrá yẹn. Hey, mummy, ẹ fẹ́ pa ọmọ tèmi. Ẹ fẹ́ pa ọmọ mi bí ẹ ṣe pa Oyèlékè. There were two coffins in that room. Okay, that's what they found inside that room where I was sleeping. Olumide lived in that room. My son lived in that room, and I lived in that room. There were two coffins found in that room. You know those small, tiny coffins that the juju people give? You see it with the Yahoo boys. My mother had them in the room. They found them in her possession. Two in that room. We left the house eventually. I moved back to Ikolaba. She came and moved in with us in Ikolaba after my father drove her away with the thugs and everything. So much is happening in my house that some of you will come and say, oh, the Olunloyos did this and did that. There's shit going on in my house. Politicians' children don't talk. I talk. I'm healing. I'm free of them. Joyce Meyer said it. If you're in a toxic environment, leave. Free yourself. Nǹkan tí mo ṣe nìyẹn o, mo ra free ara mi. But ìyà tó jẹ mí àti nǹkan tó ń bàjẹ́. Mummy, ẹ lọ dáná sun stabilizer lẹ́gbẹ̀ẹ́ freezer yín. Èmi ń sùn ní yàrá. Ẹ dẹ̀ mọ̀ pé 4 a.m. ni máa ń jí tí n bá fẹ́ bẹ̀rẹ̀ journalism work mi. Mo wá gbé tray wá sí table. Mo fẹ́ padà sínú yàrá, stabilizer ń jóná. Fire, fire, fire. Ẹ lè rí mi pasẹ̀. So that this stabilizer will burn and my room will burn with it and I'll die. That's round one. Round two. My mother tried to set me on fire while I was sleeping in the parlor. I accidentally slept off. There was no light. There's this thing called mosquito coil. Do you guys know it? It's like a round, round, round thing. You light it up and it'll come out with this smoke. It's to repel mosquitoes. It's this old time thing they use. Because I don't like insecticides. I don't like generator fumes. I don't like petrol, all this diesel. I don't like these Nigerian things. But I don't like insecticides because they're banned abroad. Nobody uses them anymore. So this thing, this fleet, I use this coil. When the coil is lit, it gives a smoke. That's it. Woke up 2 a.m. in the morning. The whole living room was on fire. The carpet was on fire. How did this newspaper get here? Ah, ibo ni newspaper ti fẹ́ dé ibi tí mò ń sùn sí, mummy? My mother woke up and put a newspaper. So the newspaper caught fire. She wanted to kill me. Mummy, kí lẹ sọ láàárọ̀ ọjọ́ yẹn? Èmi náà gbọ́ tẹ́nìkan rìn ní yàrá mi. Imagination. Hey, Holy Spirit. Kíní kan spirit wà bí báyìí. I found a gourd behind the TV. Who put the gourd there? She said, it's to ward away evil spirits. My mother's the evil one. Part 5 continues. Kemi Olunloyo.